Approach, because Oyetola, who is the minister for Blue economy and all the rest, ṣe let me just quickly say it, till now he has not even said congratulations when Tinubu has said congratulations.
Blue economy.
It shows the kind of person Oyetola is, that is not really acceptable like Adeleke. Ẹ mọ̀ vote tí Adeleke fi ní Oyetola now. You know the vote tó fi ní Oyetola ara ó ní apá around 40 something thousand votes or so.
403.
Bẹ́ẹ̀ni, Four ni, four ni.
403.
403.
403 votes.
Àwọn ní 337 nígbà yẹn.
Nígbà yẹn.
373 nígbà yẹn.
Margin of 20,000.
Now, as it goes on now, ṣé gbọ́, because of his galvanization and the gbogbo ìwà gàràgàràgàrà tí wọ́n wù, ó ń jẹ́ káwọn máa hate wọn more and more ni.
Wọ́n jòrò ni.
And beside that, ṣ'Adeleke ò ṣe nǹkan ni?
Ah.
Adeleke rí nǹkan tọ́ka sí, Ambo rí nǹkan tọ́ka sí. Ẹ̀gbọ́n tí mo sọ, empowerment là ń bọ̀ rí tọ́ka sí, so kò rí nǹkan tọ́ka sí pé báyìí báyìí. Instead of giving campaign pé this is what I'm going to do, this is what I'm going to do, táwọn APC máa sọ pé tá a fẹ́ ṣe, tá a fẹ́ ṣe rè, bá ti ṣe rè, bá ti fẹ́ ṣe rè, tí wọ́n máa sọ fáwọn èèyàn, èébú náà ń bú, ẹjẹ́ kó ńlẹ̀, ẹjẹ́ máa lọ calumny, calumny, a campaign of calumny. Ó dẹ̀ kọ́ àwọn politician lọ́gbọ́n nìsín ipe look, èébú ò lè gbé yín dé anywhere, èpè ò lè gbé yín dé anywhere.
That is lesson.
Rádaràda ò lè kẹ́ mọ́ ní rádaràda ni wọ́n lè ṣe, kò lè gbé yín dé anywhere. Go and tell them what you can do. Lọ sọ nǹkan tó lè ṣe, bó ti ṣe, kó fọkàn àwọn èèyàn balẹ̀, kán nígbàgbọ́ nú ẹ. Má mọ̀ ṣépè kiri, you cannot take you anywhere. Ìwọ lè ọkọ̀ máa fún opposition ní sympathy ni ipe àwọn bàbá like ẹni yẹn sí. Meanwhile, you be gradually losing your own favour. But come with facts. Tó bá fẹ́ sọ̀rọ̀ against èèyàn, come with facts Evidences, empirical facts.
and evidences.
Títì tó ṣe yìí o, ah, iye báyìí báyìí ló ṣe, kò lẹ́ kó ṣe iye báyìí báyìí, asphalt báyìí báyìí ló lò. Tá a bá débẹ̀, asphalt 7 feet làwọ̀ ẹ̀ bá lo 50 feet làwọ̀ lò, bá ti ṣeré tí ó sì last. Èyí tó ń ṣe yìí o, ẹ̀ bá ti ṣeré, ṣùgbọ́n àfi dá yín lójú wípé àwọn ibi tí wọ́n ṣe dé gangan. You see, these are what people want to hear. So those are some of the factors. Then the personality of Adeleke. Sherry, there are some people that you cannot do but to help them when it comes to his personality. Personality, ẹ jẹ́ sọ personality ẹ̀ fún yín, ó ní empathy. First personality yẹn, empathy ni wípé, ah, kí ló dé Ọmọ fi rẹ̀ sípò àwọn èèyàn.
A máa fi rẹ̀ sípò.
Kí ló táwọn èèyàn jìyà báyìí? Teacher kan, one principal, one woman kan ló sọ̀rọ̀ pé ó kọ̀ wọ́n pé yín ṣé wà ní gọ́ọ̀mẹ̀ntì, kí ló tí pò yín rí báyìí? Ó yẹ ẹ sọ, ẹ yá, ẹ lọ fún wọn síbi tó yẹ kán wà.
Ó gbàgbá lórí rẹ̀.
Ó gbọ́ wá, ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní ṣàdúà. Are you get what I'm saying? This is a man tó yẹ pé over time ó yẹ rí ti gbèsè owó oṣù táwọn tó wọ́n bẹ tẹ̀lé òsan, tó lè clear owó oṣù, tó ń san pension. Are you get empathy ní pé apart from being focused and understanding what to do about people's plight, empathy ló fẹ́rẹ̀ sí pọ̀ àwọn èèyàn.
As a quality of leadership.
It's a very good quality. Ṣe leadership ẹ tẹ́wẹ́jẹ́ leader tí ó wà sympathetic, tí ó wà Empathetic, kò lè débi kankan.
Empathetic.
So wọ́n rí pé Adeleke wà, ó ní empathy fún àwọn èèyàn and especially to workers. Ẹ táwọn yín kà pé ó sack yẹn 1,500. Ẹ bèrè pé kí ló dé tó fi sack yẹn 5,500 nígbà tẹ́ni tó dé tó ní èèyàn three forty twenty something thousand ní ká sack ẹ̀ tó gbé fún wọn ní rárá rárá o, n táwọn rí kò ju 1,500 lọ. Ẹ rí yẹn pé is a plus to Adeleke for saying pé òun lè sack twenty something thousand, forty something thousand tí consultant rí wípé kò lè ju 1,500 something lọ. So he has done well when it comes to human relations. He relates well with the people and then you can't take it away from it. So these are some of the factors. And then you learn not to rely on federal might. Ẹ mọ mistake tó ń ṣe.
Not to rely.
Ẹ mọ mistake tó ń ṣe. Bola Ahmed Tinubu will wash his hands off anything. He was even said, Segun Adewuyi sọ pé he doesn't know anything about it, he doesn't want to get involved. Leader tẹ ní tẹ pé he is a Democrat whether you like it or not, even though ẹ dẹ̀ believe pé ẹ jẹ́ sọ̀rọ̀ kan pa àwọn leaders fún yín. Tí n bá ranjú mọ́, kí lorúkọ ọkọ lóyún?
Olóyún.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀ tí mo kàn ranjú mọ́, tí mo ṣe gbọ́ ẹ̀, àwọn ọmọ tó wà lẹ́yìn mi káwọn ọmọ ní àwọn ọmọ ọkọ lóyún ṣàpọ̀ ọ̀rọ̀ pọ̀ ń ṣe justice fún mi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
You are not doing justice for me. When the chips are down, when solidarity, when the chips are down, máa wash ọwọ́ mi away ni.
Bẹ́ẹ̀ ṣé mo rán yín?
Tí mo rán yín. So ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tí EFCC lọ tó lọ tó The president has to come in pé even if, so let's assume he knows about it, but you are going in it at the wrong time.
Freeze account.
President náà sọ́gbà tó fẹ́ ṣe presidency pé wọ́n kó owó lẹ̀, wọ́n kó owó lẹ̀, wọ́n kó pamọ́.
A máa dìbò.
A máa dìbò, a máa wọlé.
A máa wọlé.
So the same thing Adeleke náà dẹ̀ sọ fún ẹ pé ẹ kó owó lẹ̀, ẹ kó owó lẹ̀, ẹ fẹ́ pa wá tán, a máa dìbò, a máa wọlé.
A sì ṣèjọba.
A sì dìbò.
What goes around
A sì wọlé.
Comes around.
Comes around. So those are the factors, that are responsible.
Factors.
Do you understand? He was able to touch the grassroots and finally Bíbí re rọ bíbí re final bíbí re.
INEC. Wọ́n ní ò ṣe fowó rà.
Wọ́n ṣe fowó rà.
Àwọn èèyàn kọ́ lójú òpó bí wọ́n ní nígbà tí Nígbà tí wọ́n jáwé olúborí ní first term, pé wọ́n dọ̀bálẹ̀ fún brọ́dà wọn tó jẹ́ bàbá fún Davido.
Family Adeleke ẹ.
Nígbà tí wọ́n tún wá wọlé ìtẹ́sẹ̀ wọlé lánàá yìí, wọ́n tún dọ̀bálẹ̀ fún àǹtí wọn.
Wọ́n tún dọ̀bẹ̀ náà. Ẹ máa gbọ́, ṣé rí, bíbí rẹ̀ ò ṣe fowó rà o, bíbí rẹ̀ ò ṣe fowó rà o. Ṣe rí, kò sí tẹ́bá tí èéfín tí kìíní bá rú èéfín, tẹ́ bá da bọ́ bo èéfín o, tó bá yá, èéfín yẹn ń tètè jáde. Táìmù tó bọ́ máa jáde sí, yóò wà dúdú ju bó ti yóò dúdú lọ, torí yóò ti kóra jọ pọ̀ sínú ẹ̀. Ibi tí àwọn gbà jáde kò ní yé yín, abẹ́ apánu ló mọ̀ gbà jáde. I think he came from a family tán dira wọn mú.
Tí wọ́n wà ní ìṣọ̀kan.
Tán wà ní ṣọ̀kan. Are you getting what I'm saying? He came from a group of people. Ṣé ń gbọ́? Ẹ wo irú kìíní nìsín, irú Ọ̀yọ́ State nìsín, ẹ jẹ́ sọ Ìbàdàn. Ṣé ń gbọ́? Kéèyàn kan wá láti Ìbàdàn, káwọn ọmọ Ìbàdàn á mọ̀ tako. Ẹ mọ̀ gbọ́ mi?
Àgbọ́yé.
Káwọn ọmọ Ìbàdàn kan fẹ́ ṣe orí ẹni sìnkú pé ọmọ Ìbàdàn náà ní tako, ọmọ Ìbàdàn náà ló gbógun tì í.
Wọ́n gbẹ lẹ́sẹ̀.
When a house is divided against each other, it cannot stand.
Stand.
Àwọn Ẹdẹ dúró lẹ́yìn ẹ̀.
Gbágbágbá ni.
Wọ́n dúró lẹ́yìn ẹ̀, ibi tó ti wá, wọ́n dúró lẹ́yìn ẹ̀. Ó wá jẹ́ ó influence other people too.
Ẹ̀kọ́ ńlá ni.
When you are not good at home, you are not good outside. Bí lè bá kọ́ni ìta ó náyàn ẹ lè retí lẹ́kọ̀ọ́ títa gbà bí ta bá gbà, wọ́n tán ni, wọ́n nà gbẹ̀yìn ni, torí wọ́n kọ̀ padà lé. I think when it's good to do good to your people. Ẹ ó ṣe kíní kan sẹ́dẹ̀, ẹ ó ṣe kíní kan sí kíní tó bá kẹ́yìn náà, ẹ mọ̀ ṣe lù yín. Ó lè sọ pé kò ń ṣe pé ó concentrate ẹ̀ sẹ́dẹ̀. He did not concentrate every development go to everywhere. Ó lè reinstate ẹ̀. Ó ní bọ̀ ṣé kò mọ̀ ṣe sẹ́dẹ̀ ni? Ẹ jọ, ṣé kò mọ̀ ṣe sẹ́dẹ̀ ni? Kò ní ẹ̀ lè sọ kó mọ̀ ṣe sẹ́dẹ̀ now, and that counts even for him. Are you getting what I'm saying? I sọ pé kó concentrate development sẹ́dẹ̀, but what we are saying ni pé you cannot neglect your people. There is no way you can neglect them. Ẹ lè ṣe bí Ọbásanjọ́ náà, tó pé Haúsá àti Fúlàní ló kó rọra, tó pé ọmọ Yorùbá ló gbógun tì. You can't do that. He doesn't like anything Yorùbá. He prefers to work for the Hausas and the Fulanis. He prefers to work for people that are not from his side. I'm not talking about ethnicity or tribalism now. I'm talking about sense of ownership.
Sense of belonging.
Sense of belonging ni mo sọ, identity. I am first of all a Ibadan man before becoming a Yoruba man, before becoming a Nigerian. I am first of all an Ibadan man. So I come from Yoruba kingdom. So you can't be, I cannot say that anymore tribalistic. No, I'm not tribalistic. I'm only telling you my identity. Ọmọ ẹ̀lẹ́ ní fọwọ́ àtẹlẹ́fọwọ́ sí dúró lọ́bọ̀ bẹ́ẹ̀. Ọmọ Ìbàdàn ni mí first, secondly ọmọ Yorùbá, thirdly ọmọ Nàìjíríà. Tí Nàìjíríà bá break up tomorrow, God forbid bad things, I won't belong to Nigeria, bóyá màá belong to kíníkan Yorùbá, kíníkan ló máa jẹ́.
Ilẹ̀ Yorùbá ni.
You can't take me away from my From my source.
For my source.
This is my source.
Orísun mi rèé.
So you don't forget your source. Ọ lè dá ẹlòmíì ò dáná, yóò fẹ́ mọ́ dáńtà títa bá fìyà jẹ́ tẹ́ kò ní lè sáwálé.
Ó dódó ọ̀rọ̀ pọ́nbélé ni.
Ẹ àbúrò ẹ lówó ní oníbànú tó bá ya kíní, ṣé ó sọnù ni. So those are the factors tó responsible.
Mo ní ìbéèrè kan.
Mo bọ́.
Dèjì Adeleke àti Davido, ẹ sọ̀rọ̀ family, ṣé àdúró tí ìhun àwọn méjèèjì, Davido on his own, Dèjì on his own, so, àtàwọn èèyàn míì nínú mọ̀lẹ́bí yẹn, ṣé àdúró tí wọn náà wà lára àwọn factor tó jẹ́ kí Adeleke ọmọ lé téńté ní gbogbo àdáwọ́lé rẹ̀?
Bá dúró tí wọn ò bá sí lẹ́yìn ẹ̀, omi á tán lẹ́yìn ẹja ẹ̀. There was a time Adeleke had financial problems. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé. Ẹ lọ wádìí dáadáa, even in the state.
Ṣé n gbọ́n tí mo sọ fún yín? Davido controls, he has control, he has great influence among the youths. Cousin ni Davido now.
Cousin, bẹ́ẹ̀.
Wọ́n sì ní.
And he stood by him. Àmọ́ àwọn cousin tí ò ní stand by ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ ẹ̀gbọ́n tí wọ́n ń kiri ọmọ àbúrò.
Tẹ́gbọ́n bàdá ńkọ́?
Ó kọ́ pọ̀lọpọ̀ family lọ́gbọ́n sí. Gbogbo ọmọ àbúrò yín ẹ̀ ní wáṣẹ́ fún wọn. Gbogbo ọmọ ìwọ nìkan ló dá rẹ mú, ìyá rẹ̀ ó di ọdún bá dọ̀la. Family yóò tó àwọn ọmọ bá family ṣe, family yóò tó. Ọmọ ẹ̀gbọ́n bọ́ ọmọ àbúrò sọ̀rọ̀, ọmọ àbúrò bọ́ ọmọ ẹ̀gbọ́n sọ̀rọ̀, àwọn nephew ò ríra wọn, niece ò ríra wọn, ó fẹ́ tán lẹ́nà. This is a lesson to all of yours. Uncle ẹ̀ lọ́lọ́ báyẹn ẹ Deji Adeleke, he went there and pé ẹ ṣeun, ẹ kú àdúró tì mí. Àwọn ẹni ṣe ló kó family ẹ̀ rọra ẹ no, ẹ mọ̀ kó family ti rọra, family wọn, family ẹ̀ bá kọ́ rọra. From any but anything tomorrow and my son is capable, ṣé kò ní jẹ́ PA mi ni ó jẹ́ mi fi jẹ́ anything. PA mi bẹ́ẹ̀ bá fẹ́ rí mi, ẹ bá kún bọ̀ lémi tẹ́lẹ̀ náà ní sọmọ mi lẹ́kọ̀ọ́ rí mo á wà pé mo fi jẹ́ PA yìí kọ́ lẹ̀ ń sanwó ẹ̀ now. Are you get what I'm saying? Ṣé kí n gbà yín tó pé wọ́n bá fún yín bọn ìpàkọ́lẹ́ ti yìn fún mi? Ẹ̀yin tẹ́ pé tẹ́ bá rọ́wọ́ báyìí ẹ̀ dìtẹ̀ mi ni ẹ̀yin tẹ́lẹ̀ bù nǹkan sóúnjẹ. Ah, no, let's face the realities of life. Ó different o. This is not nepotism. Nepotism ni pé àwọn ipò tó yẹ kán fún àwọn èèyàn táwọn èèyàn apply fún, ẹ wá lu agbárí, ẹ kọ́ àwọn èèyàn míì sí. That is nepotism.
Ẹ kó sínú àpò kan náà.
Ẹ kó náà àpò kan náà. Oh, that's nepotism. Ẹ̀yin náà tún family yín ṣe. Ọ̀pọ̀ family ò tó dọ̀la, àbúrò ẹ̀gbọ́n ò lè rábúrò, ìyàwó ẹ̀gbọ́n ò lè rí kinní kan. Look at Davido. Ṣé ẹ lè rò pé ẹ Jackson kan ló bí Davido? The way they were together, because they have a dynasty they protect. Ẹ̀yin náà wá dynasty for family yín.
Honourable Speaker, ká tó lọ sí ìpele míì lórí àwọn bí a ṣe tó kalẹ̀ ẹ̀yìn, ṣé torí pé ṣé kìí ṣe pé nítorí pé Adeleke wà nípò ìjọba, at least senator ni wọ́n, former senator, wọ́n dẹ̀ tó ti gómìnà, tí ẹni tí ó wà nù ẹgbẹ́ òṣèlú APC, olùdíje wọn yìí ní à ń bọ̀, so àwọn kàn jẹ́ commissioner for finance ni, wọ́n wà nípò tí wọ́n lè ṣe àwọn iṣẹ́ àkànṣe sílùú, ṣé kò fún?
Kò yé mi, ẹ tún sọ. Ẹ kò yé mi, bẹ́ẹ̀ ò yé mi.
Nǹkan tí wọ́n ń sọ rèé, ṣe the power of incumbency ló fún tí máa gbọ́ ọkọ̀ lóyún.
Àti máa ṣe bọ̀ nídìí òṣèlú, former senator ni wọ́n.
Former senator, the power of
So ipò à ń bọ̀ Wọ́n dìbò wọlé rí fúnpò kankan nípínlẹ̀ Ọ̀ṣun.
ló fún ní leverage.
À ń sọ fún yín pé à ń sọ fún yín pé kéèyàn rí nǹkan tọ́ka sí, bí ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ, ó rí nǹkan tọ́ka sí, iṣẹ́ tó ṣe, ó rí nǹkan tọ́ka sí.
Ló fún ní
Atọ́ka sí matter in everything you do. Antecedents matter, family lineage matter. Ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín ní Bible. Tí Ọlọ́run bá fẹ́ fi yà jẹ́, ó lè ní kínní kan Nísírù, ọmọ nọ́ọ̀sì, ọmọ púrírì, ọmọ kàtírì, ọmọ kínní kan, bàbá rẹ̀ sì ṣe búburú níwájú Olúwa. Ọlọ́run fẹ́ bá ọmọ náà, ó fẹ́ jìyà ni o.
Ó fẹ́ jìyà ni.
Ó ti mú lọ sí history pé bàbá rẹ̀ sì ṣe búburú níwájú Olúwa.
Owó lọ́wọ́ àkó.
Ó fẹ́ bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ nu. Wọ́n tó bá gbọ́ ọmọ kínní kan, ó sì ṣe dáradára níwájú Olúwa, Ọlọ́run sì fi ìfẹ́ rẹ̀ hàn. Ó fẹ́ fìfẹ́ hàn ọmọ nu o. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
God studied the scriptures very well. Ẹgbẹ́ ìfẹ́ rẹ̀, ó fẹ́ ìfẹ́ visit ẹ̀ lórí ọmọ nu. Tọmọ ẹ bá dẹ̀ ṣe tí ó da, wọ́n ní ṣùgbọ́n torí bàbá rẹ̀. Ẹ̀rọ sẹ́yìn tí wọ́n sọ ẹ̀wọ̀n Rehoboamu àbí Jeroboamu tiẹ̀ ni tó sọ̀sọ́kùsọ tí kingdom divide, wọ́n nítorí ti Solomoni ṣẹ́gbọ́n bàbá rẹ̀ náà fi gba gbogbo the 12 tribes ẹ lọ́wọ́ ẹ̀, tó fi fún Judah ní two tribes, tó pé 11 tribes òkú went to Israel, while the two tribes of Israel, ṣe pé 12 tribes ni. The two tribes of the Judah náà fi fún Rehoboam. So that n tó máa happen nìyẹn. Antecedents happen, ó máa add value. It may not be in totality. Ṣe understand tí mo sọ? Ó máa add value ni. Engineer Seyi Makinde, he has not operated, he has not functioned in any public office before kó tó di pé ó jẹ́ governor, but àwọn èèyàn rí antecedents. Number one fáwọn ní pé he was philanthropic, ra mọ́tò fáwọn ilé kó mọ́tò fáwọn ẹyọ ẹtùdó bí ó yẹ ṣe lẹ́yìn. He was doing so many things for people, but ẹni tó wà ń bẹ̀, àwọn èèyàn ti wà fed up of ẹni tó wà, wọ́n ti ka ẹ̀ṣẹ̀ sẹ́ni tó ń wà ń bẹ̀ lọ́rùn. Wọ́n ní ẹjẹ́ ṣe yìí ò ṣe yìí ná, ẹjẹ́ òun náà ṣe léyìí. So they want a change. Olófà, are you getting what I'm saying? Ebe Oyètọ́lá wà bẹ́ẹ̀ bí kú bẹ́ẹ̀ sì lóyètọ́lá Why didn't he win the election?
Ní 2022.
For 2022, he did not win. Incumbency ṣá ni.
With 20,000 margin ló fi nà.
Ṣe understand?
28,000.
Vote margin.
So So what are we now talking about?
Nínú ìtọ́lágbà yẹn.
Incumbency ni kò work bẹ́ẹ̀ yẹn. So ẹni tó nǹkan rẹ̀ pé incumbency lè work, iṣẹ́ rẹ̀ lábẹ́ wò, iṣẹ́ rẹ̀ lábẹ́ wò. The former governor, wọ́n lò 8 years now, wọ́n dẹ̀ fa ẹnìkan lọ́wọ́ sókè, wọ́n fa Adélábù lọ́wọ́ sókè gbà yẹn. Ṣe understand tí mo sọ? Wọ́n jálulẹ̀ gan o. Ìbò tí Ṣèyí Mákindé fi làwọn kókó ń ṣe kékeré o.
Mákindé yẹn
Incumbency forí sọ́gi o. Ọ̀gá tí mo sọ.
Iṣẹ́ rẹ̀ yóò iṣẹ́ yóò fọ̀n fún yàn.
yóò Fọ̀ fún yàn. You understand? Incumbency yẹn forí sọ́gi o. Ṣe understand? And when Ṣèyí Mákindé was coming for the second term, kí ló ṣe fún wọn? Wọ́n rí nǹkan tọ́ka sí ni o. Ẹni kí àwọn nígbà tí àwọn tí yòókù débẹ̀, àṣẹlẹ̀ àṣẹlẹ̀ rẹ̀ ń sọ, wọ́n rí nǹkan tọ́ka sí, and people fell for him. That was why he was able to win on a larger scale for his second term. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Many factors, ó máa ń korí pọ̀, ó máa ń ṣiṣẹ́ fúnra wọn ni. That is what he does.
Ẹ jí ká wo performance àjọ elétò ìdìbò. Àjọ elétò ìdìbò INEC, performance.
Ká tó wo lessons.
Ká tó wo lesson, ká fi lesson, ká fi kájí ẹ̀ ní. Kí ni performance àjọ elétò ìdìbò nínú ètò ìdìbò tá a ṣẹ̀ parí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Comrade Ọmọlúrú?
Máa wù ní ìhà méjì. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n dìbò Ọ̀ṣun ní Saturday, tí àwọn apá ibì kan lọ́sùn táwọn INEC ṣe dáadáa, àwọn èèyàn tètè ríbò wọn dì. Àwọn apá ibì kan tí ìgbà tí mo jókòó sí ní Saturday tẹ́ pé bérò sì pọ̀ ńbẹ̀ tó BVAS ó disappoint wọn, mi ì rò pé àwọn yẹn ríbò wọn.
But wọ́n get àgíláàsì.
Wọ́n dìbò tí bí seven.
Wọ́n dìbò.
Bí seven.
Nígbà tí wọ́n wà tenacious.
Ẹgbẹ́dọ̀ rẹ̀ nù.
Ẹgbẹ́dọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn dúró síbẹ̀, ṣùgbọ́n àwọn kan lára wọn ti padà lọ lé. Now kò sí backup. Ìgbà tí BVAS wọn fail nígbà yẹn, kò sí backup ní kíákíá láti ràn wọ́n lọ́wọ́. Táǹgọ̀ pé wọ́n padà dìbò, ṣùgbọ́n ó subject àwọn yẹn sí wàhálà tó pọ̀ jù táwọn yẹn ń rìn káàkiri tí wọn ò rí bòdì. And secondly ni pé àwọn ẹ̀ka INEC ti break polling booth, polling unit yẹ, torí àwọn tó ń dìbò bẹ́ẹ̀ pọ̀ ju iye tí wọ́n là kalẹ̀ lọ́yẹ̀ kó ti create another polling unit síbòmíì tí ó fi jẹ́ pé wàhálà yóò ní wà kó ń bá sọ̀rọ̀ irú nǹkan tí wọ́n mú Sójú kan náà.
Sójú kan náà.
Ibi tí INEC, and I believe that ìyẹn wọ́n pè pre-election preparation.
Sọ̀pá àní record wípé INEC wọ́n pẹ́ dé anywhere lọ́sùn nínú àwọn ibi tí a tọpinpin.
That one is good.
Sọ̀pá àní record.
Bẹ́ẹ̀, àní record ẹ̀. Secondly wípé
Tó bá tiẹ̀ wà, kò lè pọ̀ rárá torí àgbọ̀.
kò pọ̀ Kò pọ̀, but tó sì ti pọ̀ yẹ insignificant ni. Now secondly ni pé rí i pé ìkan nínú àwọn òṣìṣẹ́ àjọ INEC, wọ́n fẹ̀sùn kàn án tí wọ́n ní kó wá gbowó oúnjẹ. Ó sì ní pé ọ̀gá àwọn ló sọ fún un pé kó òun dìde kó òun lọ gbowó oúnjẹ. Ó lóun sì gbé ní yanya ló ń gbé bọ̀ pé òun ò gbé sí kọ̀rọ̀. Kí ló mú ọ dìde tó lọ gba ètò kò lówó oúnjẹ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú, àṣiṣẹ́fẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú kan, tó wá di ariwo wípé àwọn ò lè gbà irú kí leléyìí? Ìyún ò jẹ́ kìlọ̀ fáwọn òṣìṣẹ́ àjọ INEC láti orientate wọn pé you have to be sensitive, ẹ sì gbọ́dọ̀ tame appetite yín. Tí bí bá tiẹ̀ ń pín kọ́ àwọn tó wá fún ọ ní tí wọ́n fi owó oúnjẹ tàwọn náà, wọ́n ti wọ àsìkò tí wọ́n á promise pé òbí ebi ò ti máa pa wọ́n lọ bá kálíbà rí lò fi ṣiṣẹ́ ẹbí. Now ó wá dariwo níbẹ̀ yẹ tòdé sẹ́gun ọmọbìnrin yẹn gan wà frustrated tó ń wò àwọn òṣìṣẹ́ àjọ INEC lápá abẹ́yẹ ń wò ṣe dára tó, but notwithstanding, a lè fi yẹ conclude pé INEC kò perform.
Ibi tí ìkan nínú wọn ti fẹ́ kọ figure tó ṣe mistake, wọ́n fẹ́ kọ 212.
Figure yes. 212.
Wọ́n wà lọ kọ 012.
012. Ìjẹ́ náà fẹ́ ó di wàhálà.
Ó di wàhálà.
Ó di wàhálà gan. And àwọn yẹ to me o, infinitesimal ní kìí ṣe pé ó wá bẹ́ẹ̀, but notwithstanding, àwọn aráàlú àtàjọ INEC, mo kí wọn. INEC ní because it's a pointer to 2027 wípé INEC Wọ́n ó ṣe dáadáa, torí ìgbà tí wọ́n ń kéde èsì ìdìbò yẹ, professor láti fóyè, mi morúkọ wọn báyìí.
Ọlálékan.
Ọlálékan.
Prof Ọlálékan Ògúnwùsì.
Ogun náà, wọ́n ṣe dáadáa gan. To me, if you ma fẹ́ rank INEC níbo Ọ̀ṣun, I will give them 60%.
The honourable speaker.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀rí 60%. I give them 85%.
85%.
The litmus test, this is the final litmus test, and it's fair. May not be 100% free, but it's very fair. And when you see fairness, you talk about an element of freedom. INEC, wọ́n ṣe dáadáa. Ṣẹ́rí, there is a difference between wọ́n fowó rábò, wọ́n dá crime, wọ́n dá wàhálà sílẹ̀, ju pé ṣé wọ́n dìbò, ṣé wọ́n ka ìbò. There is a difference. INEC is there láti dìbò, láti rí i pé wọ́n ka ìbò wọn. No matter whatever the delay, they must ensure people are not disenfranchised. Ṣẹ́rí, àwa ń da nǹkan rú àṣegbọ́ yẹn, olóṣèlú ní kẹ́ lọ bá.
Not INEC.
Not INEC. Ṣé INEC ló kó tọ́gì wá? INEC cannot even arrest, kò sí lọ́dà purview wọn. Àwọn EFCC, àwọn ọlọ́pàá nǹkan kan ló lè make arrest. So ẹ let's tẹ́ ẹ bá ṣe dáadáa, ẹ jẹ́ àyìnwó ẹ̀pọ̀n ṣe dáadáa. Nigerians doesn't trust INEC. Wọ́n ti believe pé bó Ọ̀ṣun wọ́n máa rí gà, wọ́n máa ṣe kíní kan ni, but see, look at what happened. So ẹ jẹ́ give kudos to INEC. Ibi tí ẹ ti ní BVAS ṣe kíní kan, very scanty, minutest area ni. Wọ́n dẹ̀ sì dìbò níbẹ̀.
Wọ́n meet up.
Wọ́n dẹ̀ meet up. And technology can fail you at any time. Let's get it right. And kìnnì kan dùn mí láti jẹta, ẹnìkan fẹ́ fún mi ní owó, ló fẹ́ send owó sí mi, kìnnì kan ló bá ní network báńkì òun ò mọ̀ ṣiṣẹ́ ni, kò dẹ̀ parọ́. Ah, mo ní kó lọ sẹ́ńtà kankan bẹ́ẹ̀ yẹn, ó ní kò sí lára ẹ̀. Ọgbà tó tún wá send, ó ló ti send ẹ̀ aláti ọmọ wọlé o, ó dẹ̀ send receipt ẹ̀ kó ti send ẹ̀. Ṣé ẹ understand tí mo sọ? Ṣe pé tí ẹ bá respect owó ẹ̀, mélòó ló máa wo fóònù ẹ̀?
Yóò máa wò.
Àbí òṣèyí rí?
Yóò máa refresh, refresh, refresh.
Ẹ mélòó mo, ẹ̀ẹ̀mẹ́ta mò ń wo fóònù, ẹ mélòó mò ń wo fóònù.
Ó jẹ́ kí ní yóò drop.
Wọ́n ní ìgbà tí ẹ̀rọ kan tó wá kọ́ bá mi, ìgbà tí nǹkan tó wá bá nǹkan jẹ́, àwọn MTN tí mo lò nọ́mbà kọ nọ́mbà sẹ́ẹ̀dì kìíní.
Wọ́n sẹ́bẹ̀rẹ̀ sí ẹ sàré yẹ̀wò ni.
Mo yẹ̀ wò, mo fẹ́ fọ́ fóònù mọ́lẹ̀ ní pé nítorí pé èyí tí mo fẹ́. And so that is technology for you sometimes, but it must not last long before it is fixed. Ṣé ti understand tí mo sọ? Gbogbo táwọn ṣe ń bí nìsín, network àṣà lórí nǹkan mi, àwọn aráàlú àmọ́ sọ pé àwọn ò gbọ́ wa o, radio guide òṣìṣẹ́ o, and all the rest. That is the failure of the network and technology.
Ìyẹn dẹ̀ kọjá agbára yẹn.
Ó kọjá agbára èèyàn.
Good.
But ibi tá agbára èèyàn dẹ́ ni pé a quick fix, wọ́n pe kíkẹ́ ní quick fix. Quick fix ni pé ẹ̀ ní ìwòran, ẹ sáré tún ṣe pápápá.
Kò sáré ṣàtúnṣe. Kó lè bá wúlò fún tẹ́lẹ̀.
Kó lè wúlò fún tẹ́lẹ̀ fún. So I want to commend INEC. INEC kan ló ń ràbò, ló ń tàbò.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni.
And kò ní ṣe purview INEC láti lọ arrest ẹ̀ tó ń tàbò, tó ń ràbò. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
For example na a referee is on the field, ẹ fẹ́ gbá bọ́ọ̀lù, ẹ wá kọ́ tó ṣe gòdògbà gòdògbà dé orí field, wọ́n dẹ̀ ní under 17 nìkan kó wá. Àwọn kan ló responsible láti vet ṣé under 17 lẹ́kọ́ wá gbàtẹ́ register wọn. Referee náà sọ pé yà wọ́n jáde, bí mo ti wọ̀ tó ga yìí o lè play. It's not the job of the referee to do that. Àwọn kan ló ní right láti ṣe é.
Tí wọ́n ṣe.
Tí wọ́n ṣe. Job referee ni wípé nígbà tá à ń di tá à ń gbá bọ́ọ̀lù lọ́mọ kíyàn Lẹ́kí o, if for red card o.
Wọ́n fọ́n gbé mọ́ bro.
Má fọ gbé bọ́ọ̀lù lójú lé o, oye penalty yẹn o. Are you getting what I'm saying? So ibẹ̀ yẹn ni penalty pé o tẹ̀ tí yẹ kó tẹ̀, o tẹ̀ ká lọ́nà mẹ́ta, red card nìyẹn.
Orí yẹn káfà.
Are you getting what I'm saying now? Òfin yín kì bọ́ gbogbo ẹ̀, yellow, red card ni. Iṣẹ́ ti INEC nìyẹn.
INEC Nìyẹn.
Jẹ́ gẹ́tìgẹ́tì mo sọ. So ẹ lè káǹtì pé wọ́n já bí kan, wọ́n yìnbọn bí kan, kẹ́ ẹ wá sẹ́pá INEC ni ò ṣe dáadáa. Ẹ lè ní wọ́n gbé bọ́ọ̀sì lọ, wọ́n jí bọ́ọ̀sì gbà lọ́nà, kẹ́ ẹ INEC ni ò ṣe dáadáa. Are you getting what I'm saying now? It's the same politicians táwọn yìí ni àwọn ló ń pààyàn. Sáwọn politicians kan náà yàn ká ló mọ́ pààyàn ni. The desperation of these politicians, one is desperate to retain, one is desperate to jagba. Are you getting what I'm saying? Wọn kálukú ló lọ ní tẹ̀tẹ̀bárí láti protect interest wọn. But when it now comes to bó o bá pa, bó o bá bù lẹ́sẹ̀, just like what we saw in Osun, and it's reminiscence of desperate politicians who doesn't love, oh, love àwọn èèyàn gangan tó fẹ́ jọba lé lórí. Ẹ ti pa àwọn tẹ́ fẹ́ jọba lé lórí, tẹ́ ti pa wọ́n tán. So I give INEC kudos for a job Well done. Ibi tí there was around 2-hour gap kan tí ó jẹ́ pé IReV yẹn o tí ò show, tí ò ṣe, táwọn ẹ̀ ti bẹ̀rẹ̀ sí kígbe kíní kankan kan bẹ́ẹ̀. Ṣe understand tí mo sọ? And INEC came out wípé, look, at the end of the day, ṣé wọ́n ní form EC8 kò correspond pẹ̀lú tó wà lórí IReV ni? Tẹ́gbẹ́ kò correspond lẹ́mọ̀ sọ pé INEC ti lu jìbìtì. At that point in time, INEC came to tell us pé there was a kind of a jam, a log jam lórí ọ̀rọ̀ IReV at that time. Then àwọn kan glitches wà, àwọn kan dẹ̀ send àwọn kan wọlé tó pé they need to look into very well to confirm, so wọn kàn lè ju straight away sí IReV, ó máa dá wàhálà lẹ̀ láì jẹ́ pé wọ́n make a adequate confirmation. So those lapses were there, which INEC will work on at the end of the day, uploading problem. But I think they did a good job. Tí n bá fún wọn 60%, ìkànnì lecturer yẹn o, ìkànnì lecturer yẹn o, ọmọ olú mọ̀ bá wù yẹn o.
Ṣé lè pọ́ bí ṣé ìpínlẹ̀ lecturer fẹ́ láwọn?
Lecturer kò tí ì láwọn, kò ní good judgement ní.
60 máa fún wọn.
I think to me they have 85%, which I think is right.
60 máa fún wọn.
Ṣé rí gbogbo trust deficit tó ti wà lọ́dọ̀ àwọn èèyàn, INEC, ah, ìjọba ń lò wọ́n nǹkan kan. Now we have seen Anambra, we have seen Ekiti, and now we have seen Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Tábà ni wọ́n fẹ́ lu jìbìtì jù, Ọ̀ṣun lẹ́ẹ̀kan ti lu jìbìtì o. Are you get what I'm saying?
Àgbọ́yé.
And unfortunately,
And unfortunately.
Unfortunately, you now see the Jackson tó ń hand of fellowship sáwọn yòókù. Till now, Oyebanji has not congratulated him. Till now, the so-called Odetola, àbí kí lórúkọ?
Oyetola.
Even one more for mitigation.
Oyetola has not even congratulated him.
Baba.
Mo bọ̀. They has not even congratulated him. Oyetola to me is, and then the so-called Baba Salawu, àbí kí lórúkọ Baba
Baba Bisi Akande.
Baba Kabiru.
Baba Kabiru tó ń jójó kiri náà, he has not even congratulated him.
Arẹ́gbẹ́ṣọlá.
It was a shameful outing for ọ̀gbẹ́ni
Ọ̀gbẹ́ni.
Honourable Speaker, Honourable Speaker.
Baba Kabiru. Gbogbo ojú Baba Kabiru tó ń jó kiri.
Tí Ambo bá kí Adeleke, tí Oyetola bá kí Adeleke, ṣé wọ́n ti accept defeat nìyẹn?
Ẹ máa gbọ́, ṣé wọ́n defeat wọn tẹ́lẹ̀ ni?
So wọ́n defeat wọn.
Wọ́n làwọn yí ẹ result yẹn wò lọ́wọ́.
Ẹ wọ́n fẹ́ fi yẹn sílẹ̀.
Àwọn sì ń lọ.
Ẹ When the president also has already congratulated.
Even before kí wọ́n tó kéde.
Before kí election tó dẹ̀ tó ti gba gbogbo result. So what are we talking about? Ṣé wọ́n gba, ṣé wọ́n kóòtù wọn fẹ́ lọ? It's just a way of galvanizing and maintaining the people. Tàbí tó lọ kóòtù, káwọn èèyàn mọ̀ sàlẹ́yìn ẹ̀ ni tó sì ní hope pọ́jọ́ lọ́ọ̀dà ni ẹ̀gẹ́ tiẹ̀ nísìn tó bá dákẹ́, àwọn ẹlẹ́fẹ́ máa sún kán máa align, so hope wọn ó máa lift hope wọn up. Ẹ̀rọ kóòtù, owó sì wà nílẹ̀ dáadáa. Ṣe ti understand? Owó yẹn sì pọ̀ nílẹ̀. So I expect Oyetola and this man say, let's move Osun State forward, because in 2027 wọ́n á jọ ṣiṣẹ́ pọ̀ ni. Adeleke sọ ní interview ẹ̀ lánàá pé
Wọ́n ti ṣàtẹnumọ́ rẹ̀ pé àwọn ṣàtìlẹ́yìn fún Tinubu.
Tinubu, which means both Oyetola and Ambo, they will have to align with Adeleke to work for Tinubu in 2027. Are you getting what I'm saying? So whether you like it or not, you have to move the state forward. That is the most important thing. And also to Adeleke, this is a call to service now. Second time, ó ń ṣe ijó o. Around to start well, tán end very badly o. They start well in first time, second time they ended so badly. Àwọn ilẹ̀kùn destroy most of the legacies and most of the heritage. So this is time, this kan dín ijó wọn kù wá mẹ́pọ́n jó. This is not the time to dance.
Wọ́n tún jó lórí tí mo máa wà lálẹ́ àná.
Àní àníkà mọ̀ jó kí ẹ gbọ́ tí mo sọ. But you see, Jacob, there is time to play, there is time to work.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
So you understand? Nísìnyí, it's not all about ijó now. Nǹkan máa jójó wọn, ijó lọ lọ́ọ̀ fi láìkí wọn o. Ṣé ẹ gbọ́, ijó làwọn aráàlú, bàbá Kabiru náà tó ń gbà tiẹ̀ náà o. À ń jojo kì í ijó yẹn ò work fún ọ báyìí o. Ṣé you understand tí mo sọ? Níbi tí ijó work dé o, táwọn ìbá rí pé òǹjó àyà ọmọ ọ̀mọ̀wé.
You are working.
Ọmọ ọ̀mọ̀wé yẹ́ ló ní writing, ọmọ òní nǹkan ọkùnrin yẹ́ ló ní dodo. Ṣé ìdodo ló fi ṣe nǹkan mọ́?
Nǹkan ti yánu, nǹkan yan.
Ọ̀gá ẹ̀.
Àgbọ́yé bàbá.
Ṣé onídodo?
Nah. Honourable speaker.
Ẹ no, ọmọ nǹkan, ọmọ òní nǹkan ọkùnrin ìyá ẹ̀ ló ní dodo. Ṣé dodo ló fi ṣe kinní ni? So it's not dancing that will that I is dance. Governance is all about dancing. It's all about performance. So now is the time to justify people's faith in him.
Ìgbàgbọ́ táwọn èèyàn nínú Adeleke láti mọ kò gbọ́dọ̀ já wọn kulẹ̀ torí ọjọ́ ọ̀la.
Láti mọ́ já àwọn èèyàn kulẹ̀.
Ṣẹ́rí ẹni tó when somebody is climbing the trees and cutting away the branches, ìjábù tó bá jálulẹ̀ kò ní níbi dé sí o.
Lẹ́ẹ̀kan náà ni.
Kò ní níbi dé sí o. So when you climb the trees, you don't cut away the branches. Àwọn tó ń climb the tree and cut away the branches.
Ìjàmbá wọn ń ṣe.
You are climbing the trees and you are cutting away the branches. Branches ẹ̀dẹ̀ ló gbé ẹ dókè. So you think you
Ní ọ̀bà sí branches òun lè dókè.
Ọ̀rọ̀ pókè wà wá títí láé. Tátàgùn bá fẹ́ lásán, yóò rẹ ọ̀bọ ìṣubú rẹ̀ ní dáa.
Disaster ni.
To be a disaster.
Honourable speaker, torí pé ọjọ́ ọmọ ti ń lọ, ẹ já sáré wo lesson from different angle látọ̀dọ̀ àwọn tó jáwé olúborí. Lesson wo làwọn tó jáwé olúborí kọ́? Lesson wo làwọn tí wọ́n gbégbá orókè? Lesson wo ni? So àwọn alátẹ̀lé olóṣèlú from both sides tó yẹ pé wọ́n máa ṣe kọjá ntí ẹni tí wọ́n ń tẹ̀lé gan tọ́ra wọn, ẹ̀kọ́ wo ni wọ́n kọ́? Torí pé kò sí ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀, bóyá ìṣẹ̀lẹ̀ dáadáa ni àbí ìṣẹ̀lẹ̀ ìdàkókù ni, there must be a lesson, honourable speaker.
Àkọ́kọ́ ni pé ẹ̀kọ́ kí nínú ìbò Ọ̀ṣun, mo rí lesson pé grassroots ní agbára o. Ohun àwọn èèyàn tó bá dúró tán, ó ní agbára o. United voice tó máa pé bí táwọn ń lọ rèé, mo fi rí pé àwa fẹ́ kọ́ ilé ìsọdí ọ̀run. Ọlọ́run ní pé tí n bá jù wọ́n lẹ̀, tí n bá yí kéde wọ́n dàrú, wọ́n ó rí mission yẹn achieve láti kọ́lé ìsọ wọn dí ọ̀run o. Ohun àwọn èèyàn ní agbára tí mo rí nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Àwọn secondly, kíyìíkéyìí olóṣèlú tó bá takété sí grassroots, tó bá ń dá ẹ̀ wọn, kó mọ̀ pé ìrìn àjò òṣèlú rẹ̀ ló fi ń ṣeré. Aráàlú, ojú wọn ti là, ojú wa ti là báyìí, tá a fi mọ̀ wípé ìgbàgbọ́ wa pé wọ́n yẹ káàbò, wọ́n ń ka ìbò, wọ́n sì ń kéde ìbò. Àkọ́kọ́ nìyẹn. Àwọn tí wọ́n fìdí pẹpẹ sílé pé ẹ wọ́n ti mẹ́ńtọ́ wọlé, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ́ẹ̀ o. Ibi tí àpótí ìbò làwọn èèyàn ti ń celebrate ní Saturday, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọrin o, tí wọ́n ń fò fáyọ̀ wípé ìbò àwọn ń fọ̀n nígbà tí wọ́n kéde His Excellency Governor Adémọ́lá Adélékè. Ẹ wá wo jubilation Fún sáà kejì.
fún sáà kejì.
Àkọ́kọ́ ẹ̀kọ́ nìyẹn pé èyí kì í bá ti ń gbé kiri pé mi ní dìbò, wọ́n lè káàbò, wọ́n ń ka ìbò, ìbò sì ń fọ̀n irú ẹ̀ ń tọ̀sùn yẹn. Ẹ̀kejì tí mo mẹ́rin pé Ẹ̀kẹta, lọ́dọ̀ àwọn ẹgbẹ́ alátakò, ẹni tó bá fẹ̀yìntì pé ẹgbẹ́ wa ló ń bẹ lókè, kò sí bá a ṣe lè ṣe é, á mọ̀ dúnkokò máwọn èèyàn òkè.
Ẹ̀kẹta.
Ẹ mọ̀ wípé tó wà lókè kò ní í gbàbọ̀dè pẹ̀lú yín, ó dúró dídúró tiẹ̀ ni. Now wọ́n sì sọ wípé they should make that election credible. Ẹ tó wà lókè kò ní ṣàbòsí. Kẹ́lẹ́kẹ́ tó bá gbàgbọ́ nínú federal power, kó bọ́ọ̀lẹ̀ ń bẹ́ o. Ẹ sì sára lórí yín ipe yes, ẹ̀ ń tá a gbé síta yìí tábìlì òdìjẹ́ yìí, ó tajà, yóò á sì rí ìbò lọ́wọ́ aráàlú. The last one tí mo rí bẹ̀ ni pé, ẹ̀kẹrin tí mo rí bẹ̀ ni pé àánú ṣe mí fún àwọn kan tí wọ́n sọra wọn di torí nǹkan tí wọ́n gbà, tí wọ́n ń bọ ọjọ́ làwọn jẹ́, tí wọ́n ń bọ́ sí social media nígbà tí wọ́n á kéde ìdìbò tán, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fẹ́ kọrin míì pé ẹ má bínú o, ẹ̀yin aráàlú.
Bí game ṣe máa ń rí nù.
Bí game ṣe máa ń rí nu o.
Ẹnìkan jẹjà ọjọ́ ọjẹ́ lómi.
Ẹnìkan yẹ nígbà tí ibi tí wọ́n fojú sí tọ́nà ọ̀gbàbẹ̀ lọ́mọ́.
Anyway, in the democracy, let me start from ibi tí ó ti parí. In the democracy, gbogbo èèyàn lè dorí kọbì kan náà. Tí wọ́n bá dẹ̀ ti ṣe, Adeleke náà sọ lánàá, gbogbo àwọn tó takò ẹ̀ tó ṣe gbogbo ẹ̀, báwo ló fẹ́ ṣe? Ó ní, "I'm a governor for everybody."
Mo ń retí wọn.
That's a lesson to learn. Kò ń ṣe pé iṣẹ́ àkànṣe wà ní ṣe sí ọ̀dọ̀ wọn. Àwọn tó kórìíra ẹ̀ gangan ni wàá tẹ́ lọ́rùn pé kán balẹ̀ mọ̀ pé èèyàn gidi ni ẹ́, ni wàá ṣe iṣẹ́ àkànṣe sọ́dọ̀ wọn, tí wàá tẹ́ lọ́rùn, tí wàá rí pé you did not leave them out. So àwọn tó lọ social media tá ń sọ pé àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́ o, àwọn ṣe kinní kan, it's not a problem. It is coming back home.
because we cannot all ká dorí kọ ibì kan náà all the time. But ntẹ́ yóò gbọ́ gbọ́dọ̀ sí tẹ́ ẹ̀ bá dorí kọ ibì kan náà, avoid abuse. Abuse pọ̀ ní Ọ̀ṣun.
Èpè.
The issue of Adams tó ní ẹ lọ́ máa pa wọ́n, tó fẹ́ yí voice ẹ̀, by now mo rò pé ó ti wà behind the bars. Ẹ̀ kan sáré àárẹ̀ ẹ̀ kan gbé because the evidences are there and that's the truth.
Ó tún sọ mí ìgbà tá à ń dìbò lọ́wọ́.
Ẹnìkan tó jẹ́ kìnnì kan tó ń mi mọ tó ń pe orúkọ ẹ o, tó ń ta àwọn kìnnì báàmù tán kọ́ máa fi rárá báyìí tó ní Ìkirè bẹ́ẹ̀ yẹn, àwọn statement tàn wọ́tà bẹ́ẹ̀ bá dìbò tán, ẹ bẹ́ẹ̀ bá dìda ẹ ní délé o and not the rest like that. People like that should be apprehended.
Kọ́ lọ kojú ẹjọ́.
They should not go scot free on both sides. Àtàwọn tó wà ní Accord náà wúwà burúkú, they wọ́n gbọ́dọ̀ go scot free, but the evidences must be presented, empirical facts must be presented ipe lóòótọ́ ni ẹni ṣe báyìí, kò ṣe pé witch hunt láwọn máa ṣe. So that's that. Nípa àwọn tó ronú pèdà àtàwọn tó join it, governor is for everybody and for nobody. Yeah. Èkejì, lessons. Lesson ni pé ẹ jẹ́ á máa ṣiṣẹ́ ọ̀làlẹ̀, ẹ jẹ́ á máa ṣiṣẹ́ tá a fi mọ rí nǹkan tọ́ka sí. Tó bá lọ́lọ́run rí ọjọ́ yẹn náà rí ọ. O kàn lè dé kó kàn máa sọ kínní pé lágbájá kínní kan ní dídìrín ni, kó o mọ̀ rí nǹkan kan tọ́ka sí. Fortunately, n tó gbé Ṣèyí Mákindé wọlé second time ní wọ́n rí nǹkan tọ́ka sí first time wọn. So those are lessons. Adeleke náà, àwọn èèyàn rí nǹkan, wọ́n rí nǹkan, wọ́n rí nǹkan.
Lórí nǹkan sọ.
Aráàlú rí.
Aráàlú rí. Are you getting it? Another lesson ni pé mo ti sọ lẹ́ẹ̀kan tí a fẹ́ gbẹ́ kòtò fọ́tà, ẹ má gbẹ̀jìn. APC gbẹ́ kòtò Adeleke, wọ́n gbẹ̀jìn pọ̀ jù.
Bẹ́ẹ̀ o, giriwo ní.
And let me, ẹ̀mẹ́ tó ran APC lọ́wọ́, ẹ̀mẹ́ tó ran Accord lọ́wọ́ tó fi wọlé, presidency ran Accord lọ́wọ́ tó fi wọlé. Ẹ jẹ́ n sọ fún yín, owó local government and six àti galvanization APC ní local government tẹ́ frustrate wọn, ó jẹ́ kí empathy wà fún Adeleke.
For popular sí.
Ó jẹ́ kó popular sí, ó jẹ́ káwọn yẹn máa pity ẹ̀. Despite náà, ó ń sanwó oṣù, ó ń sanwó pension, ó ń sanwó owó ẹ̀.
Ó ṣe project.
Ó ṣe project. Ó dẹ̀ sọ lánàá nígbà tó ṣe wípé true pain ló fi ṣe gbogbo ẹ̀. Ó ṣe rí bí bẹ́ẹ̀ tí ń fìyà jẹ yẹn, ẹ jẹ́ kán fẹ́ràn ẹ̀ sí. So mo fẹ́ sọ pé presidency ẹ ṣe, ìjọba àpá federal government ṣe tí wọ́n ra Adeleke láti wọlé.
Wọ́n sì ti kí i.
Wọ́n ràn lọ́wọ́. Sometimes you see, Jerry, sometimes when you are too overwhelming in wickedness, ṣé n gbọ́, it may become a blessing for you, and that is what happened to Adeleke. Lesson to learn ó ní wípé the issue of killing, pápátálà àfọ́jú kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀.
Ojú àfọ́ọ̀fọ̀ tán, dálẹ̀.
ìjà ní Dálẹ̀. Tí ẹ bá ti ní principle yẹn, the end justify the means. Tí ẹ bá ti ní principle yẹn lọ́wọ́, Machiavellian principle, ṣé ẹ gbọ́, ó máa backfire. Wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn APC, wọ́n àrí tàkọ́ọ̀dù ẹ 23 lòkú lákọ́ọ̀dù kìíní kan, Accord pàwọn èèyàn. Ẹ mọ̀ gbà tí Adeleke lọ sí Ẹ̀sà Òkè, òkè wọlé nílùú ẹ̀ náà, àbí ọ̀kẹ́ lórúkọ ẹ̀ kò wọlé nílùú ẹ̀ náà, Accord ló tún wọlé mbẹ́ náà. You know what?
Ẹ̀sà Òkè àbí.
Oníṣẹ́ Ẹ̀sà Òkè, oníṣẹ́ fẹ́ kí àwọn tó pa ọmọ yín bì nìkan tún wọlé. Are you getting what I'm saying? I don't know whether he has evidence or that or not, but I'm only reiterating what he said. Ta ni ó gbọ́rú yòó tó tọ́?
Tí sympathy ò ní mú.
Tí sympathy ò ní mú pé ah, ṣé àwa tún mọ tẹ̀lé ẹni tó pamọ́ lọ́mọ.
Ó wà peace emotion wọn gan o.
But kò tí ì sí ẹ̀rí tó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀.
Nǹkan tá à ń sọ náà nìyẹn o, but nǹkan tí Adeleke sọ lèmi sọ o.
Emotion wà peace.
Are you getting what I'm saying now? So those are the lessons. And then one lesson tí mo kàn fún Adeleke learn ni pé, which I said the other time, the trust of the people, don't betray them.
The trust of the people,
Don't betray them. Let this second time be the best for you. Ìwọ náà mọ̀ sọ pé o gbàgbọ́ nínú three tier of government.
The chance to do more.
Mọ̀ ló gbàgbọ́ nínú three tier of government. Mọ̀ ní two tier ló gbàgbọ́.
The chance to do more.
Gbélé lọ yà.
Sọ ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín.
Tó bá fẹ́ ṣe development, ṣé kó ní human face.
Kúkú o.
Kó ní human face. N ta pàbí ó ṣe ní Akwa Ibom State nìyẹn.
Kó má jẹun fáwo.
Tó bá ti fẹ́ wọlé, tó fẹ́ ṣe títì, relocate wọn síbi tó dáa, lè fún wọn ní compensation. Má jẹ́ kán wà nínú ìpọ́njú àti ìfòòró tí wọ́n fi mọ́ ọ kú. Má lo second term ẹ láti pọ́n wọn lẹ́kún o. Má lo second term ẹ láti increase unnecessary taxes, multiple taxation.
Láti fara ni wọn o, wọ́n fara ni wọn o.
Má lo second term ẹ láti gbẹ̀mí wọn o. Má fi torí títì develop. Development is not for man, not man for development. So these are things Adeleke should bear in mind láti lè keep on legacy ẹ̀. Àwọn kan wà tán lè má dórí ipò ìmọ̀ o. Are you get what I'm saying?
Àgbọ́yé.
Antecedent matters, achievement matters. Àwọn kankan wà tó ń fọ̀n láì ṣe ọ̀rọ̀ o. There are some things that speak rather than voice. You must look into things that speaks rather than voice. Infrastructural development ni fún ìgbáyégbádùn Ọ̀run ràn lọ́wọ́.
àwọn aráàlú. Ọ̀nà oṣù kà kó tó di pé a lọ, ká tó so ojú òpó lẹ̀ tó rọ́jọ́ ti lọ, vote buying kò from both side, àbí ká sọ pé from all side, pé at least even ìbò kù ọjọ́ 5 láti ń gbọ́ pé owó ti ń lọ, tí wọ́n ti ń ràbù, tí wọ́n ti ń tàbù. Síbẹ̀síbẹ̀, àgbọ̀ oní 20,000, àgbọ̀ oní 10,000, síbẹ̀síbẹ̀ nìbò rí bó ti rí yìí. Ṣé mímọ́ fowó ra ìbò, ta ìbò lọ́jọ́ ìdìbò, ṣé ó ṣẹlẹ̀ lọ́sùn? Ẹni sùúrù, ṣó ṣẹlẹ̀ lọ́sùn? Tó bá ṣẹlẹ̀, ṣé owó táwọn èèyàn ná, ṣé wọ́n rí èsì rẹ̀ wípé òkè o, owó tẹ́ ẹ gbà o, rice tẹ́ ẹ gbà o, igbá tẹ́ ẹ gbà o, ṣé àwọn tó gba nǹkan, ṣé ibi tí àwọn tó fún wọn ní nǹkan kí wọ́n tẹ̀ sí ni wọ́n tẹ̀ sí, àbí kálukú ṣiṣẹ́ tọ?
Máa sọ nǹkan kan tó lè go against ká máa ra bò tàbò mọ́. Tẹ́ bá wo in the past, ibi táwọn ń gbé cubicle sí, àwọn èèyàn ó ṣe tán, wọ́n wà á nà tàbá wọn ó jẹ kan rí pèsè rí pé mo ti tẹ̀ o. Àyùkẹ́tẹ̀ wọ́n tẹ̀ tán, wọ́n wà á nà tàbá yìí.
Ìgbóra ìta àdíjẹ tá a rí bí ṣe bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, cubicle must be out of place pátápátá, tó pé ìwọ nìkan ni wà bẹ́ẹ̀. Kò ń ṣe pé ó nà ọkẹ́ pé mo ti tẹ́ o. Ibi tó jù sí wà bẹ́ẹ̀, tó fẹ́ jù bẹ́ẹ̀ gan, ó ti fi bẹ́ẹ̀ ní pẹ̀tàǹgbà tó fẹ́ fi sí báyìí. Kò ń ṣe pé wàá nà òkè báyìí. They should first of all discourage that. It's a personal thing. Tẹ́ bá ti ṣe tó personal, táwọn èèyàn mọ̀ pé ẹ̀wọ̀n lè rí ibi táwọn tẹ̀ sí. Ṣé nǹkan tí mo sọ fún yín, wọ́n mọ̀ pé owó ìwọ̀nba lowó ṣe o. Nígbà tẹ́nìkan ní bẹ́ẹ̀ a rí bẹ́ẹ̀ ibi tẹ̀sí akúkú nìyí o, ẹ̀ sì ní jáde ń bì láyọ̀ tàlàfíà. Ẹ má gbọ́rú statement bẹ́ẹ̀ yẹn. Tá a bá rí àṣẹ fẹ́ mọ bí mo tẹ̀ sí ni. Mo bá ṣe èèyàn kan, ṣẹ́gbọ́n tẹ fún yẹn bíi 200 ní owó kí wọ́n á káàbò pé ìbò kan lè rí, ẹ lè sọ pé àwọn 200 yẹn wọ́n dìbò. Tí wọ́n bá ṣe àmàlẹ́, èmi nìkan mo dìbò, ìkànnì kan tẹ́ ní èmi nìkan ni, ìkànnì tẹ́ rí èmi nìkan ni. So I think the only thing láti lè come against ẹ, number one yẹn, kí INEC come make sure pé àwọn ibi tó máa lò cubicle yẹn is not open to people to see. Táwọn fẹ́ jù bẹ́ẹ̀, kò ń ṣe pé wọ́n á nà báyìí táwọn èèyàn ò rí ibi tí wọ́n dìbò sí. No, they should do something that if it is folded, ṣé ń gbọ́, láti ibi tó ti ń bọ̀, tí wọ́n bá fi síbẹ̀, ó máa lọ easily, bóyá folded into three or into two. Kò ṣe pé ẹ̀ nà táwọn èèyàn ò rí. Ẹlẹ́kejì ni pé kò ṣe problem INEC tẹ̀ máa fowó rábò, is the problem of EFCC. Ǹjẹ́ mọ̀ pé ní abroad, ǹjẹ́ pé owó tẹ̀ ń fi ṣe campaign, ǹjẹ́ mọ̀ pé wọ́n máa wọ́n audit ẹ̀? If you spend much more than what is necessary, they will audit the account and probe you. Níbo lẹ ti rí owó yìí? But Nigeria, wọn probe anybody. Ẹ bá ná 50 billion, ẹ bá ná 100 billion, wọn fẹ́ mọ ibi tẹ́ ti rówó. Where did the money come from? Wọ́n wòye bíbọ̀ tẹ́ ṣe, wọ́n wòye kíní tẹ́ ṣe, wọ́n wòye jingles tẹ́ gbé lórí kíní, wọ́n wá sọ̀n gbogbo ẹ̀ pọ̀ ẹ̀ náà fi present, because audit gbogbo ẹ̀ máa wọ owó tẹ́ náà wà tẹ́ máa present for auditing. But ní Nigeria is not so. Ẹni owó ló lè ná. Number three, poverty. Ṣe poverty is too endemic to the point pé 20,000 means so much to some people.
Lọ́sọ̀njọ́ ẹ ṣeun.
20,000 ó mean so much. Ẹ jẹ́ n sọ tọrọ fún yín.
Lọ́sọ̀ náà.
Mo ti live life rí tó pé 5,000 meant so much to me. Let's just forget about it.
Ó jọ yín lójú bí.
I've lived a life that 5,000 meant so much to me when things were upside down, completely upside down. It's like I have the whole world on my shoulder. Poverty is an abuse of destiny. Poverty crushes and manhandled destiny. Poverty extinguished normal reasoning. Abnormal reasoning ló máa wá when you are in poverty. Olówó olówó láì díà.
Tánà díẹ̀.
So we must, àwọn elitists kí ni wa, wọ́n ti institutionalize poverty. Poverty has been weaponized.
Weapon ni. Weapon ni, ohun ìjà ni, ohun ìjà ni pọ̀.
Sọ gbọ́ pé UK ẹnìkan lọ ta ìbò UK rí ni.
Ìṣẹ́.
Àti àmọ̀gbà tó kálukú dìbò, when I was casting my vote, nobody knows. You go there, cast your vote and go home. Nobody stays around. Kò ṣe pé n bò sí yẹ pé trust deficit wà. Silent place, quiet place, wàá di nǹkan tí ẹ bí wàá dé get out, wàá di tí wàá di wàá get out. So poverty has been institutionalized. Ṣé tí ò ríṣẹ́, tíjọba ò dẹ̀ ríṣẹ́ fún? For example now, à ń sọ̀rọ̀ ǹjọ́ kan, over 68 companies ló wà mórí bond lọ́yọ̀ State, ló ti wà lóbọ̀ lọ́yọ̀ State látẹ̀yìnwá ni o, kò ṣe gọ́ọ̀mẹ̀ntì o.
Not this government.
Not this government o. Ẹ bẹ̀rẹ̀ pé kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe láti revive o? Just only single one. Wọ́n hard kún wọn revive anyone. Àwọn ilẹ̀ táwọn yẹn tún ní wọ́n tún gbà wọ́n lẹ̀ wọn.
Bóyá wọ́n kó Bóyá wọ́n kó àwọn.
Wọ́n tún fi ṣe settlement. Estate settlement ní wọ́n tún fi ṣe. Go to Monatan bẹ́ẹ̀ yẹn. Instead of reviving the industries, you are acquiring their lands.
Ẹ̀ ń gbalẹ̀ wọn.
So poverty has been institutionalized. And until that one is taken away, vote buying yóò continue o. Ẹni tó ṣì bá mú lára Ó máa continue o.
Vote buying.
But ibi tí o ti lè wà effective lórí ìbò o ní pé tí wọ́n bá ṣe ibi tí o ṣe pé wọ́n mọ̀ fi hàn tá báyìí. Kò ṣe pé téèyàn lè ṣe láyé tó lè ẹ bá fẹ́ lọ, tẹ bá fẹ́ lọ dìbò, tẹ́nìkan bá ní ẹ mú omi kí ẹ ṣe pé òní délé tó wá ti dìbò fẹ́ lómi o, tó bá bọ̀ abáwáwó àwa Àròyọ ni a sọ fún ẹ pé àgbọ̀wọ́lé ọ lórí èpè wọn ò lè mú ọ dìbò síbi tó wá fẹ́ dì sí.
Lórí irọ́.
My submission.
Ẹ a sì ojú òpó lẹ̀, ẹ jẹ́ sáré gbọ́sẹ̀ kó tó di pa a sì ojú òpó lẹ̀.
No, Mommy, this medicine is smelling and the taste is yucky.
Come on, take. It will help you get better.
Hey, yeah, mommy and daughter still struggling over this medicine palaver.
Kiki just doesn't like taking medicines because these children's drugs generally have an awful taste.
Awful taste? Have you tried Moxie?
Moxie? What's that?
Yes, Moxie is a range of children's medicines that kids love and simply can't resist. They work fast and taste pleasant.
This tastes great. I love it. More, please.
Kiki, this isn't ice cream, you know. Medicine is only good in the right amount. And don't go sneaking back for more, okay?
My sister, she can't, because every Moxie medicine bottle has a child-resistant cap which prevents children from opening it.
Moxie medicines are available in vitamin C, paracetamol, loratadine, and chlorpheniramine syrups. Available in pharmacies nationwide. If symptoms persist after 3 days, consult your healthcare provider.
Ọpẹ́ o, mo ti jẹ́.
Èmi náà ti jẹ́ ń bí, owó ti wọlé o.
Hey!
Ẹ gbà mí, kí lẹ̀ ń jẹ kiri ẹja mi tán?
Àjàní tí ó já, ṣó o tí ì gbọ́ ni? A ti ń jẹ.
Àní kí lẹ̀ ń jẹ? Bólẹ̀ ti ń jẹ?
Jẹ tiẹ̀ là ń jẹ. Ó yá jẹ́ ǹjẹ́ ọ̀tán kíwọ náà lè jẹ́ ń bẹ̀. Oh yes. Jẹ tiẹ̀. Tẹ́tẹ́ oríire níkànnì Àgídìgbò, ojoojúmọ́ làwọn èèyàn ń ta pẹ̀lú ₦500 péré. Owó la fi ń wówó àti soríire nílò ìgbésẹ̀. Tẹ́tẹ́ oríire táwọn èèyàn ti ń jẹ gbẹlẹ́mẹ̀kún owó náírà. O lè ta lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. O tún lè jẹ lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. Láti ta tẹ́tẹ́ oríire jẹ tiẹ̀ yìí, lọ sórí ìkànnì àṣíkáyé www.jetiẹ̀.ng lórí browsing phone àbí kọ̀ǹpútà. Tó bá jẹ́ small phone lẹ́ ń lò, tẹ *347*652#. Kẹ́ ẹ̀ wá máa tẹ́tí sí kànnì yìí, Àgídìgbò 88.7 FM, lójoojúmọ́ lórí àwọn ètò Mr Lẹ́gbẹ̀gbẹ́, torí níbẹ̀ láti ń yí koto tún fáwọn ẹni tó jẹ lówó wọn. Ọ̀yọ́ State Gaming Board fòǹtẹ̀lù jẹ tiẹ̀. Kò sí fẹ́ni tí ò tí ì pé 18. Jẹ tiẹ̀ kórè dàálẹ̀, ó ti yá, ìwọ náà jẹ tiẹ̀.
07041001887, 07041001887. Jẹ́ á gbọ́ ìkìlọ̀.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Kí ni ń ṣe wọ́n?
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kó ètò. Mo kí pásítọ̀ rẹ̀, kí ọmọ ọkọ lórí náà, mo kí ọ ti tẹ́.
Yes, sir.
Fún ìjẹ́ kó bàjẹ́.
Àmín.
Lórí rẹ̀, lórí ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun, ẹ mo kí àárọ̀ Ọ̀ṣun kan kó oríire wọ́n rẹ̀ kó àṣeyọrí. Ẹ mo fẹ́ sọ kankan tí àwọn ará Ọ̀yọ́ tó ń gbé ti tó mọ̀ fi yé Ọ̀ṣun o, àṣẹlẹ̀ ọ̀la Adeleke jẹ́ o. Ẹ èmi tí mo máa sọ̀rọ̀ mi lẹ́nu lọ dìbò, ẹ lórí sígbó aráàlú kan, ẹ lórí sígbó mẹ̀kúnnù, àwọn kòtà, àwọn kòlà kò ságbé, ẹ lórí wọn wọ́n máa pèsè rẹ̀ àtàwọn mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Kò sí tẹ́ẹ̀bù 10 million, kò sí tó ń wọlé wọn ń gbalẹ̀ o, èrè rẹ̀ ni wọ́n jẹ́ o, kò jọra wọn rárá o. Ìbò ọ̀yọ́ àtọ̀tọ̀ pé o ọlọ́ọ̀fọ̀ àgbà ẹ̀rọ ó dàbọ̀.
Ẹ ṣeun. 0704 100 1887.
Kí wọ́n sọ náà?
Wọ́n ní ìbò Ọ̀yọ́ yóò yàtọ̀ sí tọ̀sùn.
Kò state kọ̀ọ̀kan ló máa ń yàtọ̀ síra wọn.
Kò sí Kálukú ló ní peculiarities.
Peculiarities wà.
Hello, hello.
Hello, sir.
Ẹ káàárọ̀, ẹ bá ní sọ ẹ̀yìn ìdí rédíò yín.
Ẹ kú sẹ́sà.
Yes, sir.
Ọlọ́run ní bá àgídìgbò jẹ́.
Àmín o.
Àkí pásítọ̀ náà, Ọlọ́run ní ìdàlákà yín rò. Gbogbo ìmọ̀ràn tẹ́ sí fún wa ní Ọ̀ṣun, Ọlọ́run yóò jẹ́ kó wúlò fún wa.
Àmín.
Ẹ rí iṣẹ́ tí Adélékè ṣe, àṣeélẹ̀ ló ń bá ẹsẹ̀ tí wọ́n fi lélẹ̀ fún ló ń tẹ̀lé. Bẹ́gbẹ́ náà ṣe máa ń ṣe nu. Adélékè ẹ̀gbẹ́ ẹ̀ inú ìlú ní gbé. Débi pé ńjọ́ tí ó tó síra ẹ̀ tó jẹ́ Speaker of the House ìyẹn, Bukola oníṣẹ́ ìlú tó ń wí náà ní téèlé sùn lábùjá tó fi máa tọ́ máa wọ̀ ń lọlé mọ́ ń lọlé mọ́ ń lọlé. Èlé gọ́fúnà yìí náà ní ìlú ní gbé, àtún àtàwọn ẹbí ẹ̀, gbogbo ẹbí ẹ̀ pátápátá ní ìlú ní gbé. Tó wọn ọkọ̀ lé ta ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí ìta wọn kọ̀ lé sí wọn bá jẹ ẹni tí a jẹ tán wọn jìnnà sílùú. So yín mọ yín fi feelings àwọn tí ń gbé ní ìlú tí ń ṣèjọba lé lórí òun rí wọn mọ̀ wọn. Ó lè ń ṣe bàbá ìṣètò pẹ̀lú tí ntọ́ bá lẹ̀ ntí bàbá sílẹ̀ tọmọ tẹ́gbẹ́ ẹ̀ tẹ̀lé ló náà sì ń tẹ̀lé. So Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. 0704 100 1887, 070.
Fún nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun wípé ká máa kóra wa mọ́ra, ẹ̀kọ́ tarí kọ́ ó pọ̀ ní ẹ̀ bọ̀. Ètè tí màá sọ ni wípé àwọn olóṣèlú wa kọ́ lọ kọ́ ẹ̀kọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun wípé kì í ṣe owó la fi ń ra ìbò. Ẹ̀ ń gbé pẹ̀lú wa, ẹ̀ ń jẹ pẹ̀lú wa, ẹ̀ ń mu pẹ̀lú wa, a mọ̀ ìwà yín, gbogbo ìwà tẹ́ ẹ̀ ń wù la mọ̀. Ẹ̀ ń náwó yín, ẹ̀ ń ná fún wa. Kò dìgbà tẹ́ bá fowó rà wá ká tó mọ̀ pé ẹ̀yin náà la máa dìbò fún. Nígbà tẹ́ bá ti ń fowó fún wa, tẹ́ ẹ̀ ń náwó fún wa, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ tó dá sí opponent yín, àá ti mọ̀ yí pé ẹ fẹ́ wá gbá wa lójú ni opponent yín.
Hello, ó ti lọ.
Hello.
Hello, ẹ̀ sì wá ń bẹ̀.
Yes, ẹ ṣe. So paríparí ẹ̀, mo rí ibì kan tí pásítọ̀ ti sọ̀rọ̀ kan. Báwo ni bá ṣe wù mí tẹ́ bá bá wa kọ́ ti bẹ̀rẹ̀ fún àwọn gbogbo àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ọ̀tẹ̀ ti ń pọ̀ jù nínú ẹbí, àrùn kan ti ń pọ̀ jù nínú ẹbí. Ọmọ ẹ̀gbọ́n kì í kí ọmọ àbúrò, ọmọ àbúrò kì í kí ọmọ ẹ̀gbọ́n. Gbogbo ẹ̀ náà, wọ́n ní ilé family tó bá ti wà united, wọ́n máa wà divided ni. Ẹ wo báwọn family yìí ṣe wà united. Omi ń bọ́ lójú mi lánàá ńgbà tá Adeleke ń dọ̀bálẹ̀ tó ń fa àǹtí ẹ̀ mọ́ra, tá àǹtí ẹ̀ ń fa mọ́ra. Mo rí Davido yẹn náà, mo wo ibi tó ti dúró sí tẹlifíṣàn tó ń wo tẹlifíṣàn pé kó make announcement yẹn, ọmọ ẹ̀ ṣubú lulẹ̀ pẹ̀lú ìdùnnú ni yí pé ẹ̀gbọ́n òun, cousin ló tún wọlé. Ṣé ẹ mọ̀ pé tí a bá wà united, bá a ṣe pọ̀ tó yẹ, ẹbí ọ̀rẹ́ tí tèmi máa bá wọn sọ̀rọ̀, wá support mi, cousin ti Adeleke wá support ẹ̀, cousin eléyà ti support ẹ̀. Wọ́n á wù mí tá a bá lè jẹ́ kíkà ibi tí pásọ̀ ti sọ̀rọ̀ yẹn kọ́ tiẹ̀, kó jẹ́ ká máa send ẹ̀, ká forward ẹ̀ sáwọn churches wa, ká forward ẹ̀ sáwọn mosque wa, ká fa ẹbí mọ́ra. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ẹbí mi ò tòrò, ẹbí wa ò tòrò. Mo ti pariwo pariwo pariwo, ọmọ ẹ̀gbọ́n ò fẹ́ràn ọmọ àbúrò, ọmọ àbúrò ò fẹ́ràn ọmọ ẹ̀gbọ́n. Kìdá ṣe bí bàbá àti ìyá wa ṣe fi sílẹ̀ nìyẹn. Àwọn ẹ̀gbọ́n wa méjì tó kù, instead kan wọ́nà bọ́n ṣe máa settle ìkan kan kó wa pọ̀, wọn ò kó wa pọ̀. Ṣe ni mò ń ronú bí lánàá rí pé, ah, ẹ wo bí ẹbí ṣe rí, orí mi wú.
Ẹ jọ̀ọ́, á wù mí ẹ bá wa cut bẹ̀yẹn, kẹ́ send ẹ̀ sí wa, kẹ́ jẹ́ ká send ẹ̀ sáwọn ìjọ wa, káwọn èèyàn lè mọ̀ yìí pé tí ìfẹ́ bá ti wà, ìtẹ̀síwájú máa ń dé bá ìlú. Tí ìfẹ́ bá ti wà, ìtẹ̀síwájú máa ń dé bá ẹbí. Lágbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní ọgbọ́n o. Ẹ ṣé gan-an.
Ẹ ṣeun.
Lẹ́ẹ̀kan sí, Adétayọ̀ lórúkọ mi láti Bódìjà.
Ẹ ṣeun. Jẹ́ àwò pò kàn sí ká tó máa lọ. Hello, hello, ẹ káàárọ̀. Hello, ẹ ti wà lójú òpó òun. Mi yóò tọ̀ níbi tí a lọ. 07041001887. Hello.
Ẹ̀mẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àgídìgbò.
Ẹ bá ní sọ́yìn di rédíò yín ká lè gbọ́ yín dáadáa.
A kú ètò, Ọlọ́run ó bá wa tó o.
Àmín.
Understanding lórúkọ mi. Mo rí àwọn àpẹẹrẹ kan tí mo rí mi dẹ̀ wú. Àkọ́kọ́ fún ìdílé wọn, ẹlẹ́ẹ̀kejì fún gbogbo ọmọ ìlú yẹn. Wọn ò jẹ́ kí owó gba ìfẹ́ ọkàn wọn. Wọn àbá ṣe pé wọn àbá ṣe oríṣiríṣi kò kan yán. Ìwà tí wọ́n ṣe lẹ̀ ni wọ́n dé bá. Àwọn Adeleke wọ́n tún ìlú yẹn ṣe. Àpẹẹrẹ tá a wá rí náà ni pé àwọn Ọ̀yọ́ náà ká mọ́ gọra wa o, ká dá tiwa mọ̀, ká mọ̀ ibi tá à ń lọ o. Ìtorí wípé kí ni àbọ̀rọ̀ máa fúnyàn lépè lórí pé èèyàn fẹ́ dìbò láti máa fọ́ọ̀sì èèyàn ṣe nǹkan kan tí ò yẹ kéèyàn ó ṣe pẹ̀lú gbogbo ẹ̀ náà. Ẹ̀yin Ọlọ́run, Ọlọ́run náà tún ni o.
Ẹ ṣeun.
Dasmith wípé owó yẹn kò nítumọ̀. Ṣé wàá ríbi tó tún wá kù sí ni pé wọ́n ní ṣó yẹ kán máa fowó dìbò? Táwọn bá ṣe bẹ́ẹ̀, géèmù gan ò ní dùn. Géèmù yẹn dùn débi wípé inú mi kàn ń dùn lórí ìjókòó tí mo wà ní. Àwọn tó gba 20,000, àwọn tó gba 15,000, pẹ̀lú ẹ̀ náà wọn ò dìbò fún wọn. Ẹnì kan ò ní kọ́ wọn tó ń fowó fún wọn kán tó gbọ́n. Wọn ò ní kọ́ wọn kán tó gbọ́n.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àwa ti mọ tiwa.
Ẹ ṣeun.
Àgídìgbò ò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you.
Ẹ jẹ́ á máa lọlé. Bàbá Lọ́ndọ̀ náà wọ́n ti dé, ẹ jẹ́ á máa lọlé.
Àtọ̀dọ̀ mi, comrade.
Lọ́ndọ̀ náà ti dé.
Ṣé ti wọlé ni?
Ẹ Lọ́ndọ̀ ti dé.
Wọ́n ti ẹ̀ lọ́mọ Ọ̀ṣun Lọ́ndọ̀ náà gan àmọ́ ibi tó àwọn èèyàn sọ o.
Èmi ò mọ ẹ̀yìn.
Wọ́n lọ́mọ
Ìbá mi lè
Comrade jíjí ìran ọmọ lórúkọ.
Wọ́n sà ń sọ lóríṣiríṣi ni àwọn kan ní, àwọn kan lé jìgbò ni, àwọn kan ní kìnní ni Àwọn kan tún lé gèdè ni, mi ò tiẹ̀ mọ̀.
Bóyá gọ́gùn ò ṣiṣẹ́ ni ẹ ti ń sọ.
Ẹgbọ́n Lọ́ndọ̀ náà.
Tó Ṣẹ́gun gbà lórúkọ mi. Do have a nice day.
Ọláyínká Abdulwahab kò lóyún apèdègbà yìí wà lóko mi. Ẹsẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókà wa láàárọ̀ òní. Ní kété tí aago 11 bá ti lù tó kọjá ìṣẹ́jú bíi 3, òun lẹ́pàdé mú ìwà Adégòkè lórí ètò Erékọ Iṣẹ́ ni. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.